A tún ti wà lọ́dọ̀ bàbá wa lénìí, bàbá àlùbáríkà tí wọ́n fi ìlú Igbódù ṣe ibùgbé. Ibẹ̀ làwọn èèyàn tí ń jẹ́ àlùbáríkà wọn káàkiri gbogbo ìpínlẹ̀ Èkó àti kárí ayé. Ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀ ká tẹ̀mọ̀ pọ́dọ̀ yín gan la wà.
Ó ṣe ojú tó lé àti rs ẹ mọ̀mọ́ ní ṣìṣe ẹ èèyàn lẹ́mọ̀ yà, Elédùà ò ní jẹ́ ya wèrè o. Ẹ mọ̀ ya ìdùnnú, ẹ mọ̀ ya àánú Ọlọ́run, àgbéga àgbéga ọ̀rọ̀ yẹn á mọ̀ já sí o.
Bàbá, àfẹn tí ò bá mọ̀ yín nìkan ẹ bá ń gbọ́ níta máa ń sọ ni pé tọ́lọ̀ ń bá jẹ́ o lọ́dọ̀ bàbá yìí, ìwọ náà rí i pé Ọlọ́run wà ń bẹ̀. Ẹ̀yẹ tọ́lọ̀ bá jẹ́ kó lè lọ ní o, bá ti wá débẹ̀ mọ̀ká tó bá ti kù díẹ̀ kù díẹ̀ káàtó lọ́dọ̀ bàbá yìí, ó máa rí bẹ́ẹ̀. Bàbá rẹ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀, ẹ ti bá a sọ̀rọ̀ láyé Yar'Adua, ìgbà ká tó ṣe ìbò Yar'Adua, ẹni Yar'Adua ni ó wọlé, ṣùgbọ́n kò ní lo ẹ̀hàn sáà yẹn tán, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Àwọn tí bàbá yìí ń wẹjú ní àbí bàbá yìí ń da fákalẹ̀ ní àbó ní fani àbí báwo gan ló ṣe jẹ́?
Ó ṣe oníròyìn, ẹ̀rí bọ́rọ̀ yìí ṣe rí. Ṣe rí, ó jura wọn lọ, ojú jojú lọ, etí ju etí, ọ̀rọ̀ jọ̀rọ̀. Ẹ gbàgbé lórí ẹ̀, tá a bá wòràwọ̀ fún yàn ní tí ó ṣẹlẹ̀ lọ́dún 15, Ọlọ́run ó fi hàn ni. Àṣírí yẹn ti wà ti pẹ́, mọ́ wá yẹn mọ́ látàyè Ṣàgárí ni mo ti ń bá bàbá mi sọ fún pé tí wọ́n ní kí n wò ó pẹ̀lú Awólọ́wọ̀ pé ta ni mo rí níjọ́ náà lọ, mo ní ilé tó lé síwájú yìí, Ṣàgárí mo rí tó wọlé. Bàbá mi bínú níjọ́ náà lọ́hùn. Ẹ wo ọdún náà ṣìṣe ta ti ń sọ àsọtẹ́lẹ̀. Ẹ tẹ́lẹ̀ yìí náà ń bọ̀ lọ́nà tá a sọ, ṣùgbọ́n kì í sọjú èní. A sọ ẹni tí ó wọlé ìbò, a sọ ẹni tí ó jẹ gómìnà, gbogbo ẹ̀ bá ṣe ń sọ kò yẹ̀rí látijọ́ ta ti ń sọ. Dùgbẹ̀dùgbẹ̀ kan ò lè já, à lè jagun. Ọ̀rọ̀ tí ń sọ lé nínú a lè jagun. Ẹni bá ní ajagun lájà lé lórí. Ṣùgbọ́n pé kí ni kọ́lọ́n bá wa tó Nàìjíríà lèmi rí. Ogun adẹ́rùbani gbogbo wọn, owó wọn ń wá, wọ́n tiẹ̀ níkà. Gbogbo àwọn nǹkan méjèèjì, ìfẹ́ owó àfẹ́jù pẹ̀lú ìkà ńlá bẹ̀ lọ́n lé lórí. Tọ́lọ́run á dẹ̀ bá wa ṣe. Àfẹ́ ẹyọ kan, oníṣègùn ẹyọ kan, wòlíì ẹyọ kan, ó lè bẹ́ lọ́n fún gbogbo Nàìjíríà tí ò ní sábúrú. Ṣùgbọ́n gbogbo wa àfẹ́ràn ara wa ni. Àlùbáríkà ní Gbódú, ẹni tí ó wọlé ìbò ya mọ́, ẹni ó wọlé sí àmọ̀nà àwọ̀. Ní tí ó ṣẹlẹ̀ lọ́dún 7 lẹ́ni Ọlọ́run fi hàn wá báyìí. Ṣùgbọ́n tákòókò náà bá tó, ẹ̀yin náà lẹ́ gbé jáde. Ọ̀rọ̀ náà kàn láìpẹ́ yìí. Ẹ ó sì pẹ́tẹ́ tí ń gbé, ẹ sì ń rí bẹ́ẹ̀. Wọ́n bá yín bẹ́ẹ̀ tiẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ nígbà yẹn lọ́hùn-ún pé Yar'Adua bó la ṣe rí tí mo ní Yar'Adua ni ó wọlé bòun, yóò sì ṣe dáadáa, kò sì ní síbẹ̀rù ń bẹ̀. Ṣùgbọ́n kò ní pẹ́ ń bẹ̀. Elédùà ló fi hàn wá ńgbà náà lọ́hùn. Ọlọ́run gbà náà ló wà lè ṣe. Láyé tó bá sọjọ́ àní náà ló wọlé, kò yẹ bẹ́ẹ̀ náà lórí gbogbo àwọn pépà náà ló wà nílẹ̀ yìí. Láyé tẹ́lẹ̀ yìí náà a sọ pé yóò wọlé, ṣùgbọ́n Ọlọ́run ó dẹ́rù bà wá ń bẹ̀. Ẹ̀rù tá a sọ yìí náà ni Ọlọ́run dẹ́rù bà wá ni, Ọlọ́run sì tí bà wá wí. Ọlọ́run dákun kó mọ́ náà wá lọ́pàá sáré kí, Ọlọ́run mọ́ náà wá lọ́pàá jàǹjàǹ. Gbogbo ohun téèyàn bá ti mọ̀ lèèyàn mọ̀mọ́ náà àbáyọ lórí rẹ̀. Gbogbo èèyàn tí ń bá ń wọ́nà àbáyọ tó dájú léléyìí tí ò ń ṣe rọ́, ẹni tó bá fẹ́ mọ̀ báyìí òun ṣe fẹ́ rìn léléyìí tí ò ń ṣe rọ́, irú ẹni bẹ́ẹ̀ ni kó pè mí, òkúrò èèyàn mọ́ pè mí.
Nọ́mbà ọ̀rọ̀ tẹ̀lé pé sí.
Ẹ ṣé kò yàtọ̀. Nọ́mbà mi náà ní 08023829492, 08023829492. Àlùbáríkà awẹ́bídànù tó wà ní Gbódú, mọ̀sálàm wáyé.